Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, ó ti sọ̀rọ̀ lórí ipò Aláàfin Ọ̀yọ́ tó ṣòfò báyìí láti bí ọdún 2 lé, tí gómìnà tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé ọwọ́ òun kọ́ ni ọ̀rọ̀ wà bí kò ṣe ọwọ́ àwọn afọbajẹ, ìyẹn àwọn tí wọ́n ń pè ní Ọ̀yọ́mèsì ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Ẹ rántí pé lóṣù kẹrin ọdún 2022 ìní erin wò tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Ọba Lámìdí Adéyẹmí Adéyẹmí kẹta, tí kábíyèsí tó wàjà sí ilé ìwòsàn Afẹ́ Babalọ́lá tó wà ní ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé níṣe ni ariwo ńlá ló máa sọ káàkiri ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ mímọ̀ pé bó ṣe jẹ́ wípé ẹni kú ní tiẹ̀ gbé. Lẹ́yìn ọ̀sẹ̀ péréte tí kábíyèsí wàjà, ìlú di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ẹni tí yóò gba ipò Aláàfin, tó sì jẹ́ pé níṣe ìní kìràkìtà bẹ̀rẹ̀ láàrin àwọn ìdílé tó ń jọba àti àwọn ọmọ òye lórí ẹni tí yóò di Aláàfin Ọ̀yọ́ tí ó jẹ́ ọba àkọ́kọ́ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá o, lẹ́yìn gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ ní làwọn afọbajẹ tí Báṣọ̀run ìlú Ọ̀yọ́, Olóyè Yusuf tí ó jẹ́ olórí Akínọlá, Olóyè Yusuf Akínọlá tó jẹ́ olórí wọn, iná máa kéde wípé àwọn ti yan Ọmọọba Lukman Gbadegẹṣin gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, ṣùgbọ́n tí gómìnà Ṣèyí Mákindé tó kọ̀ láti fòǹtẹ̀ lù nígbà tí ọ̀kan lára àwọn Ọ̀yọ́mèsì tó jẹ́ kó di mọ̀ pé àbẹ̀tẹ́lẹ̀ ni àwọn Ọ̀yọ́mèsì gbà lọ́wọ́ Ọmọọba Lukman Gbadegẹṣin láti kéde rẹ̀ pé òun ni Aláàfin tuntun, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti di ariwo. Láti ìgbà náà dàsìkò yìí, lẹ́yìn ọdún 2 àti bí oṣù 6, kò sí ẹni tó gbúròó nǹkan kan nípa ipò Aláàfin Ọ̀yọ́ mọ́. Bẹ́ẹ̀ ni ipò ńlá náà ṣòfò, èyí tó ń kọ àwọn ọmọ ìlú Ọ̀yọ́ àtàwọn ọmọ Yorùbá tó ń kọ wọn ní òmìnú, nítorí pé ọwọ́ gómìnà Ṣèyí Mákindé òun náà ní àṣẹ àti agbára wà. Ẹni tó bá fòǹtẹ̀lù, ẹni tó bá kéde ńláyé yóò ṣẹ̀ṣẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ṣá o, lọ́jọ́ 21 oṣù kejìlá tá a wà yìí, the 21st of November 2024, ìyẹn ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, òun ni gómìnà ló sọ̀rọ̀ lórí ipò Aláàfin lásìkò tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní iléeṣẹ́ BCOS, nígbà tí wọ́n bi Mákindé pé, ọlọ́lá jùlọ, Your Excellency sir, kí ló ń ṣẹlẹ̀ nípa ipò Aláàfin Ọ̀yọ́? Mákindé ní ọ̀rọ̀ náà ò sí lọ́wọ́ òun, ó lọ́wọ́ àwọn afọbajẹ, èèyàn àwọn tó ń pè ní Ọ̀yọ́mèsì, ó ní ní ọ̀rọ̀ náà wà. Ó ní báwọn afọbajẹ tó bá ti parí iṣẹ́, tó ti sọ ẹni tí wọ́n fẹ́ kó di oyè, ó ní nígbà náà ni wọn yóò tó ní Aláàfin tuntun tóun yóò sì fi òǹtẹ̀ lù ú. Bákan náà ni gómìnà ìlú mà tó sọ̀rọ̀ lórí ipò ààrẹ tí wọ́n ló ń lé lọ́dún 2027, èyí táwọn ọmọlẹ́yìn kan ti ń polongo fún pé òun ló fẹ́ di ààrẹ lẹ́yìn tó bá parí sáà gómìnà ẹ̀. Gómìnà ní òun kò lé ipò ààrẹ kankan báyìí. Ó ní sáà kejì táwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tán dìbò fóun, iṣẹ́ sì pọ̀ tóun ò tíì ṣe, tí kóun wá máa ronú ọdún 2027 lọ. Mákindé ní ọ̀rọ̀ 2027 kàn báyìí o, bí kò ṣe iṣẹ́ tó gbélé òun lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.